Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
I'm the bunch or skippers like Jamaican friends call me Capella, like my South Africans call me the Coco Master. Ẹ káàbọ̀ sórí ètò yìí o, kí lẹ ra yín gbọ́, kí lẹ rí gbọ́, kí lẹ fẹ́ tún gbọ́ lórí eléyìí tó touch the die, tẹ́ bá touch ẹ̀.
Àyìndé Adémi wá sí mi kì í jẹ́ gẹ́gẹ́. Títí bíbá máa wí o, Àyìndé wá sí mi o. Ẹ̀sìn mi rè New York City Àyìndé. Kálọ̀kadé ní mi ìyàdísọ́ mọ́ lóbodò. Ọkọ̀ tó bí Thomas mi àwàkan ní wáyé mi o. Ọkọ̀ tí bùkún bébí o. Ọmọ Babalọ́lá kú tọ́jú mi l'Amẹ́ríkà kan ní.
Sean, èmi ni manager Bestab Lounge, and lálẹ́ yìí ní gbogbo àsìkò yẹn, everybody ló mọ̀ pé gbogbo season tá wà yìí, season ìfẹ́ ni. And ìfẹ́ mi ni pé ìfẹ́ sọ́mọlàkejì ẹ, ìfẹ́ sí èèyàn tó sí èèyàn bí ẹlẹ́ran ara bíi tiẹ̀, àti kan tó ní àti kan tí ò ní, kọ́sì èèyàn tó bá ní ìfẹ́, ó ti ní ohun gbogbo.
Ẹ bá mi kí ìbọ̀dé. Wálé Sàwùbá náà yóò ọkọ̀ yín ká bèbí.
A wà ní Bestab Lounge ní alẹ́ yìí for K1 The Ultimate, Wasiu Ayinde Marshal and Saheed Balogun. Happy birthday to you, ẹ̀gbọ́n mi. Long life and perfect prosperity to you. Igba ọdún ọdún kan ni o, ẹ máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. And to my mama, Fathia Balogun.
Mo really wish Uncle Saheed Balogun pẹ̀lú àwọn àtìyàwó wọn tó back and better.
Celebrate ọjọ́ kan tó kù, ọjọ́ Valentine, ọjọ́ ìfẹ́ fún gbogbo àwọn olólùfẹ́. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé gbogbo ìgbà tí ó bá ti ń súnmọ́ ọjọ́ yẹn ni olólùfẹ́ wa, ẹ̀gbọ́n wa, K1 The Ultimate Arábàmbí ló máa wá celebrate fún wa, torí pé ẹni tó nífẹ̀ẹ́ àwọn èèyàn ni. So ó máa ń fi wá pé òun nífẹ̀ẹ́ wa. A dẹ̀ wá celebrate ẹ̀, wá celebrate ẹ̀ tó ṣe birthday náà.
Ìwọ gbọ́. Ìlú tó ní bàbá bàbá nínú tútù tó tún la àgùn. Ìyá àwọn bọ́lá kò kí gbogbo yìí o. Màmá náà lọ ká sùnmù. Ilé lọ́ra ìwọ ló ní constituency yìí. Máa ń ṣe bó ṣe mú ẹ, ìwọ bá ṣe ń bí lálẹ́ yìí. Ààrẹ ní dá sí lọ́rùn. Làwọn ọlọ́kàsọ̀mù lọ́nà lébù wa. Ọ̀nà ìbú ọ̀ṣun o. Iye bọ́dọ̀ tẹ̀mí ọmọkànlá àwọn àràbà bí ọba orí. Gbogbo yín pátápátá, ẹni bá fẹ́ ni là máa fẹ́.
Alẹ́ ìfẹ́ ni a wá ṣe pẹ̀lú Alhaji King Wasiu Ayinde Marshal, K1 The Ultimate, the number one man in the music industry. I don't like her.
Ọ̀nà mi mọ̀ ń tọ̀. Ẹni mọ̀nà ló tọ́ olú ayé fújì mi arábà ń bí ọmọ mi. Ìjọba bá yá mo lè ṣe. Ìjọba ti yáṣẹ́ lè jọ. Èèyàn tí ó lè jọ ọmọ láwọn mi kò farabalẹ̀ kalẹ̀ máa wòrán.
2018. Ó tún lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Àti mú 13th. Ó ń lọ sórí 14th. Ọlọ́jọ́ kájọ́ ìdágbàgbé. Ìdí ìrọ̀ mọ́kànlá ọ̀hún tó yẹ ká jayé wa. Tó o bá ń tẹnu ayé, tó o bá ń jayé. Jẹ́ ní ìyọ̀tọ̀ mi ẹ̀sọ́ fún gbogbo alágídí. Alágídí tó lòun ò ní jayé. Ojoojúmọ́ iṣẹ́ ṣá, iṣẹ́ ṣá. Iṣẹ́ ní kẹ́hìn bí. Ṣé o lè rówó táwọn Lamex? Ṣé o lè rówó táwọn Saranda? Wọ́n ṣe ń rówó tó. Àìní ọmọ bọ́lá wọn wọ́n dájọ́ ṣàríyá tiwọn. Ọ̀rẹ́ mi ṣàdínì, òwò àtàkùn ní ọ̀la iwájú. Ẹ bọ́dẹ̀, bóyá lọ́la ọmọkànlá wọn bí wọ́n tún ti lọ. Wọ́n jayé orí wọn ni. Ẹnì kọ̀ọ̀kan ti dé lu Hawaii. Látàwáì, wọ́n bá lè wọ́n tún lè Saudi. Wọ́n fìgbà kan fọlọ́run sílẹ̀ rí. Ìwọ lówó tiẹ̀ olóòní jayé èmi. Ayé ni irú mọ̀lẹ́ jẹ́kú.
Yeah, mo kí my brother Saheed Balogun pé wọ́n kú ọjọ́ ìbí ẹni, ìgbà ọdún ọdún kan ní fún wọn.
Fẹ́ wish Saheed Balogun fún ọjọ́ ìbí ẹni. Mo gbàdúrà fún wọn pé Ọlọ́run á máa fún wọn ní okun àtagbára láti ṣiṣẹ́ náà mọ́.
Torí gbogbo ṣe ti ilé very very simple. Gbogbo ayé ìyẹn ń bẹ nílùú màá mi ayé tó ń péjú. Tí n bá wá fẹ́ tán sínú ayé pátápátá, màá gba California lọ. Màá lọ Santa Monica. Màá wá tán sínú ayé, màá jayé orí mi. Màá ní ọpẹ́ mi sáàrí ọkọ̀, màá lọ sáàrí ẹ̀gbá mi o. Màá kó jíjẹ mímu sọ́kọ̀ níbi afẹ́fẹ́ bẹ́ẹ̀ ti ń fẹ́. Lára àríyá yìí, màá tún máa bọ́lọ́kun sọ̀rọ̀. Màá máa mẹ́lẹ́dùn máa lè wíjọ tèmi tí n bá fi máa wálé. Gbogbo ọ̀rọ̀ gbogbo olókun sọ̀rọ̀ ó ti gbọ́. Ní kúkúrú, èèyàn tó bá fẹ́ jayé ẹni ó tọ́jú iṣẹ́. Owó bá ti tọ́jú iṣẹ́ ọmọkànlá ọ̀ máa ṣe fàájì ara rẹ̀. Mi ò lè wá kú. Kò lè jóye ilé bá a báyìí ẹ̀jẹ̀ àtẹ̀pá wọn ṣẹ́. Gbogbo èèyàn tó bá ti rí kúnlẹ̀ tó o bá fẹ́ jẹ́wọ́ ìlà ẹ̀kan bí máa sọ 500, ìlà ẹ̀kejì bí máa sọ 500, wàá pa 1 million dájúdájú. O fẹ́ kí n sọ ní dọ́là tí mo bá bí mi mo lè sọ. Èèyàn tó bá bá mi rí ilẹ̀ ayé wa á gba 1 million ọdún ayé fújì ní alábàá bí ọba orin. Àlejò àlùjọ ọ̀pọ̀ púpọ̀ níbẹ̀ o. Bàbá mi lọ́lá barista lọ́yà o.
Dupe, popularly known as BNS Promotion UK, all the way from London. Lẹ́nìí, mo ń fi ìfẹ́ hàn fún gbogbo àwa tí a wà láyé, tá a wà láàyè. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo wa ọjọ́ tá a dá fún show Valentine fún K1 ní Best Star Lounge ó ṣojú ẹ̀mí gbogbo wa. Ẹ̀mí wa máa ṣe àmọ́dún lágbára Ọlọ́run.
Mo fẹ́ wọlé tí n bá kọ́ lórí.
Èèyàn tó bá pa á, owó ìlú máa pa òwú ayé fújì ní alábá bí ọba orí. Èèyàn kan ọlọ́pọ̀ ẹyẹ pàtàkì èèyàn ọlátọyìn o àti ṣúgà ọládùn ayé ní méjèèjì olú ayé fújì mi ó nìkan kò fún mi. Thank you. Still mo sì máa fi lẹ́yìn tọrọ eléyìí wọ́n fún mi ní. Ó pọ́sibù ó lè fẹ́ rí kó fi pé oyin kì í ṣe bíi kàmọ́rù ó lè kókó ojú oyin kì í ṣe kéèyàn sọ pé ṣúgà ó lè fẹ́ rí pé yẹn náà kó tún fi yí spice ṣùgbọ́n kìíní kan tó dùn ó joyin àti ṣúgà lọ. Ṣúgì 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 àwọn yín pọ̀ wá fi gbogbo ara pé ṣúgì ṣúgì ṣúgì. Èmi ò bẹ̀rù ìtẹ́ yìí sọ yẹn ló tẹ̀lé mọ̀ ṣúgì ṣúgì ṣúgì. Ókè lẹ́yìn gbogbo ìtẹ́ ń sọ yẹn o, orúkọ wo ló tún wà láti lè fi pe ṣúgì lọ́nà míì? Ẹja èyí tó tún yàtọ̀ sí ṣúgì bẹ́ẹ̀ bá fẹ́ kí àkìkì tán. Àádùn máa tẹ̀ ẹ̀ tó mú ní lójú kókó àti kókó náà wà máa rojú, inú rẹ̀ á máa dùn, wà máa pọ̀ ṣẹ̀ṣẹ̀, òkú wà máa ṣẹ́ gbogbo ara wà lé gbogbo sọmọ wà lé báyìí yé àwọ̀ aṣọmọ. Ọlọ́run nígbà tó fẹ́ gba World Cup àwọ̀ aṣọmọ á lé sọmọ. Ìyẹn làwọn ààrẹ mú. Ṣùgbọ́n. Ọkọ wa kò ní lè lọ àfi bàbá sọ pé yá. Yóò bá dúró nítorí ẹwà wa. Àá dúró torí tómi tó ń mu àbí kó dúró torí tìbí. Ṣúgì ṣúgì. Anyway. Kárí mọ́tò ṣùgbọ́n mi. Àwọn tó gbà títí títí tí wọ́n gbà fọlọ́run wọ́n bá. Ìmí iṣẹ́ lọ́lọ́ ọ̀gbẹ́ nǹkan jẹ́. Ìyàwó bá ká ní ayé bí. Gbogbo tí ó tó bàbá ní sùúrù, aṣẹ́kù ara bá ń bí.
Èèyàn tó ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́. Wọ́n ní wàá gbowó ní ọjọ́ Monday. Ọjọ́ Monday lè ó kọ̀la. Àwọn ẹbí tó wá kí n lé. Owó tó kù lọ́wọ́ ẹ̀. Ó fi tọrọ fún wọn Àyìndé mọ́pọ̀ ọ̀làwọ̀n. Torí pé nígbàgbọ́, òun máa pàdé ìgbọ́dọ̀ ọ̀la gẹ́gẹ́ bí iṣẹ́ tó ṣe. Ìgbà tí lè pọ́n lọ́jọ́ Monday. Wọ́n lẹ́ni tó fẹ́ wá gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n ní lálẹ́ Sunday tó ní tọ́hún òun jáde láyé. Òkú di méjì, ìkan ti lọ, ìkan fẹ́ kú. Lọ́wọ́lọ́wọ́. Ìyẹn já sí pé òun gbọ́ kúkú kú odò. Ó pọ́n mi inú agbádá ó yí dànù. Àpọ̀pọ̀, òun bàbá ọmọ méjì. Ẹ̀dá tó bá ní sùúrù. Tó bá fi sùúrù sọ̀rọ̀ ilé ayé, ọ̀rọ̀ yóò fàjà. Ó tún fẹ́ ṣe, ó tún fẹ́ ṣe. Ẹ má bá mi wí. Látọjọ́ Aláàmísì tó kọjá. Wọnú Jímọ̀, Jímọ̀ wọ Sátọ̀dé, Sátọ̀dé wọ Sunday. Monday wọnú Tuesday. Mo dúpẹ́ Ọlọ́run ọba. Ọ̀túnba Wálé Sàràgà. Ara wọn ni. Àwọn bá ìdúrà tọ́ sí lójoojúmọ́. Ìná mi táwọn yín. Àdúrà àgbẹ̀ ṣe fẹ́ kó ló máa rí. Arákùnrin kan ní níra ọ̀dà iwájú. Ọ̀rẹ́ bàbá ẹ̀ kò rí. Ṣàdínì ní kò ṣàdínì ní kò dùn. Ọba jẹ bọ́tà mi lè yọ ọ̀rẹ́ mi ṣàdínì ní kò dùn. Ọ̀rẹ́ tèmi ọlọ́mọ làwọn alábà ń bí ọba orin ṣájọ wà láti kékeré. Ilé gbogbo kó tún sún síwájú. Ẹ̀yin ní mọ́tòṣọ́. Èèyàn kúkúrú tó pẹ́ ní kúkúrú ránṣẹ́. Aláàánú ọmọ èèyàn, alákọ̀ọ́lé gidigidi. Èèyàn tọmọtò ọ̀ṣọ́ ò máa ń fẹ́. Kó bá ní ṣẹ́jú márùn-ún ajíwá sí i. Wọ́n á jẹ́ gba fọ́lúwa ẹ̀ bí abí ọmọ. Ìwọ́n tó bá nífẹ̀ẹ́. Ó lè yí ojú ẹ̀kọ́ ó ní tọ̀ ọ̀pọ̀ ara bá bí. Gbogbo yìí la dúpẹ́ fún. Tẹ́ ń ṣe tọ́jú wa. Wálé Sàràgà láti kékeré. Ọlọ́pàá gbàgbọ́ ọmọ ìlà Àyìndé ní wàásù. Iṣẹ́ ló fi ìjọba. Ọlọ́pàá gbàdúrà ẹ̀dá. Iṣẹ́ ló fi ìyàngàn. Ìyẹn ní ti Wálé Sàràgà láti kékeré. Ó tẹpá mọ́ṣẹ́ lọ́mọdé, ó lówó lọ́wọ́. Ṣùgbọ́n wọ́n sọ pé ọmọ èèyàn hàn kù, ó lápọ̀lé lára jọjọjọjọ, ó ní lára jọjọjọjọ. Kò sẹ́ni tí ó lè dọ̀bálẹ̀ fún.
Àtẹni tí yóò lówó tó gbogbo ní wọ́n ṣe ṣàṣàṣàṣà fún. Ìdọ̀bálẹ̀ kò jì sẹ́sẹ̀ àtọwọ́ one time. Ìwọ náà mú kíákíákíá ó máa kú wá dúró lókè ọkọ̀ àṣà bí ó. Wọ́n tún bá wá ní sàárà náà olówó ọkọ ayé. Àwọn tèmi àyìnlẹ̀ mọ́kọ́ náà àtijọ́ padà wàbọ̀ ní tipẹ́ tipẹ́. Àyìndé ẹ̀rọ bí. Jẹ́ wọ́n tẹ̀ yóò tẹ̀. Àìsàn mi ní jẹ́ wọ́n tẹ̀ yóò tẹ̀. Èèyàn bá torí ẹ̀ wá síbí. Inú best la wà yìí o. Ẹ bá wa dé best lounge. Àyìndé ní kẹjà àbárábá bí. Àbí Abíọ́dún Ismail Ọlálẹ́mì yóò ṣe nílùú Ìjẹ̀bú-Igbó. Wọ́n nínú àwọn tẹ́nàntì ẹ lọ́lá ṣe tí wá dé báyọ̀. Ọlámilékan Gàjí kọ́sítọ́mà dáadáa ni. Jésù àìmọye ìgbà wọ́n ní tílẹ̀ bá ṣú ẹ síta wàá máa dákọ́ wá ní o tún gba yàrá bí. Àdúrà tí mo fẹ́ ṣe bá lálẹ́ nì owó ẹ á lérè ọjà ẹ tó ti tàkò ní dojúrú wàá máa dá sí lálẹ́ Elédùmarè lọ́la lọ́wọ́ ọba wa máa dá sí. Bí ọdún ìsúnmọ́ ìlà. Ọkọ̀ táyé láti mi, bàbá Aziz mi, bàbá máa ń sára.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wẹ̀ máa fọ́n.
Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Bàbá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kí la rí gbọ́ náà.
Ṣé ti gbọ́?
Kí lẹ gbọ́? Dèrèlè ló pariwo ẹ̀yin tèmi ó yá ẹ máa gbé lọ.